Ẹ kú dédé àsìkò yìí, gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wò wá jákèjádò àgbáyé. Olúwatóbilọ́ba Fásùgbà lórúkọ mi. Pẹ̀lú mi, ẹ tún ti ń wojú bàbá olóyè tí wọ́n jẹ́ ìlú mọ̀ọ́ká, wọn ò ń ṣàjèjì, olóyè Fáyẹmí Ẹlẹ́bùúbọn, Àràbà ìlú Òṣogbo. Ṣùgbọ́n wọ́n ní ẹ jẹ́ ká gbọ́ látẹnu wọn gan fúnra wọn. Ẹ bàbá, ẹ bá wa kí àwọn èèyàn tí wọ́n ń wò yín.
Ẹ ṣé o, mo kí yín, mo kí yín ní ìlọ́kùnrin, mo kí yín ní ìlóbìnrin, mo kí yín lọ́mọdé, mo kí yín lágbà, mo kí yín tẹ̀sọ́tẹ̀sọ́, mo kí yín tológun tológun. Ẹ kú láéláé, ẹ kú àtìgbà, ẹ kú etígbọ̀ wa lónìí. Ojú tẹ́ fi ń wò wá ò ní fọ́.
Àṣẹ.
Etí tẹ́ fi ń wò wá ò ní di.
Àṣẹ.
Ẹ kú àfìdíbalẹ̀ níbẹ̀ o. Ẹ ṣeun.
Tọ́, ẹ ṣeun. Ẹ bá wa tún dárúkọ yín fáwọn èèyàn gan.
Orúkọ tèmi ni Fáyẹmí Ẹlẹ́bùìbọn, Àràbà wo ìlú Òṣogbo.
Àràbà wo ìlú Òṣogbo, ẹ ṣeun. Tọ́, ọ̀dà, ẹ já bẹ̀rẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀rọ̀ ni àwọn míì ti ń béèrè ṣáájú àsìkò yìí, ṣùgbọ́n mo kàn mú ìkan lára àwọn ìbéèrè táwọn èèyàn máa ń béèrè. Ìbéèrè yẹn sì ni wípé tá a bá sọ̀rọ̀ nípa ṣíṣẹ́fá àti ṣíṣẹ́ṣó, àwọn èèyàn ní kí ni ìyàtọ̀ tó wà láàrin méjèèjì? Kò wá sí bí ẹ ṣe máa bá wa ṣàlàyé ìyàtọ̀ méjèèjì tá à ní kọ́kọ́ mọ kí ni ifá ṣíṣẹ́, kí sì ni oṣó ṣíṣẹ́.
Ẹ ṣé. Ìyàtọ̀ wà ńbẹ̀ dáadáa. Ẹni tó bá ṣẹ́ṣó, àjò owó ló ń ṣe.
Àjò owó.
Tí èèyàn bá jẹ́ oníṣòwò, tí èèyàn ń tajà, gbogbo iṣẹ́ yòówù tí èèyàn bá ń ṣe, tó bá àwúre tó ní ńlá là ń pè lóṣó. Gbogbo nǹkan tí èèyàn bá ti ṣe tó kàkọyọ rẹ̀, òun ni oṣó. Bí kọrinkọrin bá mọ orin kọ, wọ́n lè sọ pé ó ti ṣẹ́ṣó orin. Bí èèyàn bá mọ̀ ọ́n jó, wọ́n lè sọ pé ó ti ṣẹ́ṣó. Nǹkan kí nǹkan tí èèyàn bá ti ṣe tó fi tayọ ará yòókù, bí èèyàn mọ̀ ọ̀rọ̀ sọ, wọ́n á ní bóyá ó ti ṣẹ́ṣó ẹ̀ ni. Ìyẹn ni à ń pè ní àájò ọ̀nà kí àsìkí ẹni lè gòkè. Ẹni tí bùkátà bá pọ̀ jù fún, tó sì fẹ́ kí bùkátà òun kó bíyá, kí òun máa gbé ìgbé ayé ìrọ̀rùn, òun ni ó máa ń ṣẹ́ oṣó. Àwúre náà lóṣó, àwúre oṣó, oṣólẹ̀, àwúre wà. Ṣùgbọ́n ìyàtọ̀ tó wà níbi oṣó tí wọ́n ń ṣe láyé òde òní, ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n sọ pé àwọn ń ṣe ìgbìyànjú fún ọlà, wọ́n ti gbé gba òdì. Nígbà tí wọ́n bá sọ wípé odidi èèyàn là ń fẹ́ lò, wọ́n máa gé apá, wọ́n máa gé ọrùn, kò sí nínú ìlànà ti Yorùbá. Ẹ bá rí oṣólẹ̀ ní ti Yorùbá, ó lè jẹ́ pé igba, igba, igba nǹkan ni wọ́n máa lò síbẹ̀. Gbogbo ewé tí wọ́n lò igba, igba. Wọ́n lè lo olóńgbò dúdú, wọ́n lè lo àgùntàn, wọ́n lè lo ẹlẹ́dẹ̀, ewúrẹ́, àwọn ẹ̀jẹ̀ nǹkan tó máa ń pa sí oṣó ni. Ó lè jásèjẹ, ó lè jọ́ṣẹ tí èèyàn máa wẹ̀. Ẹlòmíì tó bá ń wẹ ọṣẹ oṣó, ó lè jẹ́ pé aṣọ funfun ni ó máa wọ̀. Ẹlòmíì tó bá ti ṣe oṣó míì kò ní gbọdọ̀ wọ àwọ̀ aṣọ míì mọ́ láíláí, funfun ni ó máa wọ̀.
Funfun kínkín.
Tí ó máa jẹ́ pé gbogbo nǹkan rẹ̀ yóò máa funfun. Bí a ṣe ń ṣe oṣó ni. Èyí tá a wá ń gbọ́ lóde òní ni èyí tá àwa ò rírú ẹ̀ rí ní ìlànà àbáláyé ti Yorùbá. Ìyàtọ̀ tí ó wà láàárín àwúre ńlá là ń pè lóṣó. Àwúre tó bá ti ní ńlá, òun ni oṣó, oṣólẹ̀. Nípa ti pé kéèyàn ṣẹ́fá, tí èèyàn bá lọ ṣàyẹ̀wò, tí ó bá rí pé ìgbésí ayé rẹ̀ kò tíì rọgbọ, ifá ṣíṣẹ́ ó yàtọ̀ sí ifá títẹ̀. Ẹni tó bá ṣẹ́fá, ó pilẹ̀ ni, kò tíì, bí ìgbà tí èèyàn ṣe preamble pé mò ń bọ̀ o, mò ń múra lọ́wọ́ o.
Introduction.
Ìyẹn ni ifá ṣíṣẹ́. Ifá títẹ̀, kéèyàn wọ gbódù, èyí ni ó parí gbogbo orò ifá. Ẹni tó bá tẹfá, tó bá wọ gbódù, Yóò mọ àbáwáyé rẹ̀, yóò mọ èèwọ̀ rẹ̀, irú aṣọ tó gbọ́dọ̀ máa wọ̀, irú aṣọ tí ò yẹ kó máa wọ̀, irú oúnjẹ tó gbọ́dọ̀ jẹ, irú oúnjẹ tí ò gbọ́dọ̀ jẹ, irú obìnrin tó yẹ kó fẹ́, irú ọkọ tó yẹ kéèyàn fẹ́. Gbogbo irú àbáwáyé èèyàn kí èèyàn lè gbé ìgbésí ayé ìrọ̀rùn, ó lè rọgbọ, òun ni Ifá títẹ̀. Tí èèyàn bá ti tẹ̀, láyé ìgbà tí ayé rójú, wọ́n á kọ́kọ́ ṣe ìgbọ́rí fún èèyàn. Tí wọ́n bá bí ọmọ, wọ́n á gbọ́rí rẹ̀.
Kí ni ìtumọ̀ gbọ́? Wọ́n gbọ́rí torí àwọn
Gbígbọ́rí, ká gbọ́ nǹkan tí ẹlẹ́dàá rẹ̀ fẹ́ wí. Kí ni ẹlẹ́dàá ẹni yìí yàn? A tún ṣe àkọsẹ̀jayé, wọ́n á fẹsẹ̀ rẹ̀ tẹ ọpọ́n. Léyìí ni pé ẹsẹ̀ tí Lámọrin tó ń wọ ayé, kí ni àkọsẹ̀jayé rẹ̀? Irú èèyàn wo ló jẹ́? Ṣé ẹni tó ti wáyé tẹ́lẹ̀ ni? Irú iṣẹ́ wo ni ó máa ṣe? Irú kí ni ò gbọdọ̀ jẹ? Ètùtù àkọsẹ̀jayé ló máa ń jẹ́ kí àwọn èèyàn mọ̀. Ìyá ọmọ ni ó máa wọ ìwọ̀ yìí nígbà tí ọmọ wà ní kékeré. Gbogbo nǹkan tí ọmọ tuntun tá a ṣe àkọsẹ̀jayé rẹ̀ tí ò gbọdọ̀ jẹ, ìyá náà ò gbọdọ̀ jẹ. Ìyá náà nígbà tí ọmọ bá wá dàgbà, torí rẹ̀ ni mi ò ṣe ń jẹ nǹkan báyìí o, ìwọ náà ò gbọdọ̀ jẹ o. Torí rẹ̀ ni mi ò ṣe ń ṣe nǹkan báyìí o. Torí èyí tí èèwọ̀ tí wọ́n bá ní kí ọmọ má jẹ, tí ìyá bá jẹ, ó lè gbà láti ọmú. Torí rẹ̀ náà ṣe ń sọ wípé kí ìyá ó bá wọ ìwọ̀. Nígbà tí ọmọ bá wá tún wá dàgbà, tó bá wá lọ gbódù, tó tẹfá, tó fojú modù, yóò á mọ gbogbo àwọn nǹkan wọ̀nyí. Òun gan ni ó wà máa tẹ̀lé àwọn ìlànà. Ó ti mọ ohun tó òun ò gbọdọ̀ jẹ. Ó ti mọ gbogbo ohun tí ó máa ṣẹlẹ̀ láyé rẹ̀, tó ti ṣẹlẹ̀, tí ó máa ṣẹlẹ̀, tí ó tún ṣẹlẹ̀ lọ́jọ́ iwájú. Gbogbo ẹ̀ ni Ifá ó gbé jáde.
Tọ́, ẹ ṣeun. Gẹ́gẹ́ bí ẹ ṣe bẹ̀rẹ̀ àlàyé yín yẹn nípa títọ̀rọ̀ pé èèyàn ń ṣẹ́ṣó, ṣé a wá lè pe ṣíṣẹ́ṣó ní òògùn owó bí?
Òògùn owó náà ni kéèyàn ń ṣẹ́ṣó. Òògùn owó ni. Ìyàtọ̀ tó kàn wà láàárín òògùn owó náà ni pé àwọn tí wọ́n fẹ́ ṣe òògùn owó tó jẹ́ pé wọ́n ò fẹ́ ṣiṣẹ́, tí wọ́n fẹ́ ṣe ànábọ̀, tí wọ́n fẹ́ kó jẹ́ pé káwọn gbé igbá kan kalẹ̀, wọ́n sì máa lọ kówó díẹ̀. Àtàwúre àtosó, iṣẹ́ téèyàn bá ń ṣe ni yóò jẹ́ kó gbòòrò. Ẹni tó bá ti ń tajà tó ń pa 30 sílè, 30 pọ́ùn, tó dẹ̀ tó ń rí 60,000, tí wí 100,000, iṣẹ́ rẹ̀ gòkè nu. Àwọn èèyàn ń bá arajà rẹ̀ tó wọ́n fi oríṣiríṣi nǹkan lọ̀. Kì í ṣe pé kéèyàn wá dúró síbi kan kó pé igbá kan tó ń gbé síbẹ̀, iye báyìí ló wọ́n máa kó ń bẹ̀, àbí kówó máa dà jáde láti ibi nǹkan kan. Èyí tí àwa a mọ̀ túmọ̀ ní.
Ó dáa, ǹjẹ́ ó máa ń ní èèwọ̀ bí béèyàn bá ṣe, ìyẹn béèyàn bá ṣẹ́ṣó?
Ó máa ń ní èèwọ̀, èèwọ̀ oríṣiríṣi ló wà. Irú ẹ̀ la sọ lẹ́ẹ̀kan pé ẹlòmíì aṣọ funfun ló máa wọ̀, tí ò ní gbọdọ̀ wọ aṣọ míì. Àsìkò tí wọ́n bá lò, ẹlòmíì ò gbọdọ̀ sún mọ́bìnrin ní àsìkò yẹn. Ẹlòmíì lóṣooṣù, ó ní nǹkan tó gbọdọ̀ máa fi ṣe ètùtù. Bóyá yóò máa pa ẹran tí gbogbo èèyàn jẹ, bóyá yóò máa ṣe ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ ló máa nírú àwọn èèwọ̀ báyìí.
Ó dáa, ẹ ṣeun. Tá bá ní àwò ìran Yorùbá, ó jẹ́ ìran tó jẹ́ pé ó rẹwà nínú àṣà, nínú ìṣe, nínú gbogbo nǹkan pátápátá. Tá bá sì ní ká wò, wọ́n ní pẹ̀lú bí àwọn òyìnbó ṣe wá níjọ́sí ló mú kí gbogbo ọ̀pọ̀ nǹkan tó ní ṣe pẹ̀lú àṣà wa kó bẹ̀rẹ̀ sí máa rẹ̀yìn. Ṣùgbọ́n torí àìgbà, ìyẹn ni pé a fi gbogbo ara gbà fún wọn tán, ìyẹn kì í ṣe gbogbo, òun ló mú kí àwa kan bí ẹ̀yin báyìí tí ẹ jẹ́ bàbá wa kẹ́ bẹ̀rẹ̀ sí fi àpẹẹrẹ yẹn lẹ̀ pé wá ń bí o, ìran Yorùbá ò gbọdọ̀ tán, èdè Yorùbá ò sì gbọdọ̀ parun. Ṣé lóòótọ́ ni pé ìran Yorùbá ò ní ohun tí wọ́n ń pè ní technology ṣáájú káwọn òyìnbó tó wá, ìyẹn ìmọ̀ ẹ̀rọ ìgbàlódé tó wà níta?
Gbogbo orílẹ̀-èdè tọ́lọ́run dá, Ọlọ́run dá wọn pípé, ó fún wọn ní àṣà, ó fún wọn ní gbogbo nǹkan, ó fún wọn lẹ́sìn, ó fún wọn ní ìwòsàn, bẹ́ẹ̀ sì máa ṣe ìwòsàn, bẹ́ẹ̀ sì máa.
Nínú ìlànà ti Yorùbá, gbogbo àwọn òrìṣà tá a ní ni wọ́n ní iṣẹ́ tí wọ́n wá ṣe. Àwọn dàbí, ó dàbí mínísítà fún Olódùmarè. Ṣàngó ó wà níbi ètò ìdájọ́ òdodo. Ọ̀rúnmìlà ó wà níbi ètò ìwòsàn, ká fọ̀nà mọ́ni nípa nǹkan tí a lè fojú rí. Ọbàtálá, òun ní artist of Olódùmarè, òun ní dá ojú, òun ní dá imú, gbogbo búrè 21 tó wà lára òòṣà ní dá. Olódùmarè ni ó wà fi èémí sí i. Nígbà tí Ọbàtálá bá mọ́, kó tó lè gbọ́wọ́, kọ́wọ́ tó ṣe é gbé, kẹ́sẹ̀ ò tó ṣe, Olódùmarè ni ó na àṣẹ sí i. Nígbà náà la tó dé èèyàn. Iṣẹ́ tọbàtálá nù. Ògún, òun ló ní technology tó ń sọ. Gbogbo ká wúrin, ká túnrin rọ, ká rọkọ́, ká ràdá. Ẹni bí ò sí onírè ń ò roko, bí ò sí onírè ń ò yẹ̀nà, bí ò sí onírè àti gódógbó ẹrú ṣáájú. Ògún ìrèmògún, òun ló ṣe gbogbo irin, irin tí a fi ń roko, irin tí a fi ń jagun, irin tí a fi ń kọ́lé, ohun tí à ń lò nínú ilé, ọ̀bẹ, àdá, Ògún ló ní. Ni ẹ fi sọ pé òòṣà tó bá sọ pé tògún ò sí, yóò fi ẹnu ara rẹ̀ kó nǹkan bí iṣu jẹ. Torí Ògún ló loko, Ògún ló lọ́nà, Ògún ló lọ́kọ́, Ògún ló làdá. Ní ti Yorùbá, Ògún ni Minister of Technology.
Technology ìyẹn ni pé ìran Yorùbá mọ̀ pé o, ìran Yorùbá rẹwà. Inú mi dùn pé mo jọ́ ọmọ Yorùbá. Ìwọ ń kọ́ tó ń wò mí, ṣé inú ẹ dùn bẹ́ẹ̀ kó jọ́ ọmọ Yorùbá? Tọ́ ẹ ní kúkúrú torí àsìkò, ẹ jọ̀ọ́, ẹ bá wa fún àwọn ọ̀dọ́ wa lámọ̀ràn, pàápàá àwọn tí wọ́n ń sáré ọlà òjijì káàkiri. Kí ni àwọn nǹkan tó yẹ kí wọ́n mọ̀? Ǹjẹ́ bí wọ́n bá ń ṣiṣẹ́ takuntakun, ṣé wọ́n sì lè padà jèrè ẹ̀ bí?
Ìyà ò lè jọmọ tó bá lè ṣiṣẹ́, ebi ní ó pọ̀ mọ́ tó bá yọ̀lẹ. Ìyà ò lè jọmọ tó bá lè ṣiṣẹ́, ebi ní ó pọ̀ mọ́ tó bá yọ̀lẹ. Ẹni tí ń ṣiṣẹ́ ní ṣògùn ṣẹ́, ẹni tí bá ń jalè ló ní àlù ń pa. Iṣẹ́ là ń ṣe ká má bàa ṣiṣẹ́. Nígbà tá a bá ṣiṣẹ́, láwa fi àdúrà tí Olódùmarè kó bùkún iṣẹ́ tá à ń ṣe. Iṣẹ́ wa ó lè gbèrú, iṣẹ́ wa ó lè gòkè. Iṣẹ́ là ń ṣe tá a bá ti fẹ́ ṣiṣẹ́. Kéèyàn kẹ́kọ̀ọ́ ìbùkún, kẹ́kọ̀ọ́ ẹni kó ní ìbùkún, kó ní ire lórí. Àjò là ń ṣe sí i. Ọlọ́run sọ pé òun ò ká àjò, àjò là ń bá gbáyé. Bí èèyàn bá ṣàwúre, ó ṣáájò ni. Bí èèyàn ṣàrọ́bí, ó ṣáájò ni. Àjò ni à ń bá gbáyé. Ṣùgbọ́n kéèyàn ó ṣiṣẹ́ lọ́nà ẹ̀tọ́, kó tẹpá mọ́ṣẹ́, kó wá ṣàdúrà sí i.
Ẹ àwọn kan tiẹ̀ sọ̀rọ̀ kan o, wọ́n ní àìmọye àwọn jẹ́ pé wọ́n ṣiṣẹ́ ṣiṣẹ́ títí dojú alẹ́, títí dojú ogbó, wọn ò padà rérè iṣẹ́ jẹ. Ẹ gbọ́, kí ló fà á? Ṣé lóòótọ́ irú ẹ̀ ṣì wà?
Àá náà la ti ń sọ yìí. Ààyè bákan náà tí kálukú yàn ó yàtọ̀ síra wọn. Ẹlòmíì yan orí owó, ẹlòmíì yan orí ogbó, ẹlòmíì yan rí ìlóbìnrin, ẹlòmíì yan rí ọmọ, ẹlòmíì sì kó gbogbo ẹ̀ pọ̀. Ìdí rẹ̀ tó fi jẹ́ pé à ń tẹfá, à ń ṣe gbogbo nǹkan náà ni. Torí nígbà wáṣẹ̀, nígbà tó di pé àwọn èèyàn ń lọ ibi tí wọ́n ń gbé lọ yan rí, ẹlòmíì owó nìkan ni ó ní. Láti pé mò ń lọ ilé ayé o, mo fẹ́ lówó, mo fẹ́ lówó. Àwọn oníbodè tó wà níbẹ̀, wọn ò tí ì ní jẹ́ ẹlòmíì ó sọ̀rọ̀ tá ago bá ti lù gbọ́n. Nígbà owó nìkan ni ó ní. Ẹ mo fẹ́ kí n gbó, mo fẹ́ kí n gbó, nígbà gbọ́n ago bó bá dáyé.
Yóò sì dàgbà, yóò darúgbó.
Ẹni tó kó gbogbo ẹ̀ pọ̀, orí ogbó, orí owó, orí atọ́, orí ìlóbìnrin, orí ọmọ kò pọ̀.
Kò pọ̀.
Kò sẹ́ni tí ó yan gbogbo nǹkan tán tí ò ní kù síbi kan.
Ìdí ẹ̀ nu tẹ́ fi rí ẹlòmíì lè lówó kó jẹ́ pé gbogbo ó lè má bímọ. Owó sì wà.
Owó wà, ọlá wà.
Ẹlòmíì sì bímọ, àti tọ́ ọmọ àti jẹun ó di wàhálà nígbà tí ò sówó. Ìdí ẹ̀ nu tó fi jẹ́ pé kí èèyàn lè ní nínú àwọn ire ní kọ̀ọ̀kan ni èèyàn fi ń tẹfá. Tí èèyàn bá wọ gbó fá nísìnyí, wọ́n á ní kí ni o wá wá? Mo wá tẹfá ni. Torí kí ni? Kí n lè bá gbó, kí n lè bá tọ́, kí n má kú sí èwe, kí n má kú lémèrè. Kí ló dé? Mo wá tẹfá ni torí kí n lè lówó, owó tí ó tán mi ní ọrùn, owó tí ò ní dá gbèsè sí báńbá láti lè ṣe àfikún àlàyé àti àtúnṣe sí ìpín tí, torí kò sẹ́ni tó yàn tó kún, kò sẹ́ni tó yàn pé.
Kò sí.
Sẹ́ni tí ò ní ní nǹkan kan, ó ti wù kí kó ayé rẹ̀ dá, ó ṣe yóò ní nǹkan kan. Ó lè jẹ́ àìsàn kan ní ó máa ṣe. Owó ni, ilé ni, mọ́tò ni, gbogbo àìsàn kan lè wà tó jẹ́ pé ní ó máa dà láàmú. Ó lọ síbítù, ó gba àwẹ̀, ó ka sáàmù, ó tó ṣe pé kò sí ẹni tí kò ní ibi tọ́rọ̀ rẹ̀ kù sí.
Kò sí. Tọ́, ẹ ṣeun. Nípa ti tọ̀rọ̀ Yorùbá, èdè abínibí wa, ẹ bá gba àwọn èèyàn wa lámọ̀ràn kí wọ́n má jẹ́ kí ó wọ̀ sin bí ọbẹ̀ páànù.
Òun náà la ti ń sọ látàárọ̀. Èdè téèyàn ò bá máa sọ, ó dàbí ojú ọ̀nà tá à ń rìn. Ọ̀nà tá a bá máa rìn yóò máa wò kókó. Tá a bá máa sọ èdè wa níjoojúmọ́, èdè á máa kú. Kò sédè tí ò lè kú. Nínú èdè tí ń bẹ láyé nísìnyí, ó lé ní 3,000.
3,000.
Oríṣiríṣi èdè tó wà lóde ìsàlàyé, àwọn míì ti kú, tí ó jẹ́ pé ẹnìkankan ò gbúròó wọn mọ́. Èdè tá a bá ti fẹ́ kó kú, a máa sọ lójoojúmọ́ ni. Tá a bá ti ń sọ èdè wa, tá à ń ṣèṣe wa, tá à ń hùwà wa, eléyìí yóò fún wa ní ìtẹ́lọ́rùn. Torí àṣà aláṣà, ìṣe oníṣe, ìwà oníwà, nǹkan burúkú ni ó máa fún wa.
Ẹ ṣeun bàbá wa, olóyè Ifáyẹmí Ẹlẹ́bùìbọn, Àràbà Awo ìlú Òṣogbo. Ẹ ṣeun tí ẹ fún wa láàyè láti ṣe ìfọ̀rọ̀wánilẹ́nuwò yìí pẹ̀lú yín. Ẹ ṣe púpọ̀. Ẹ tún bá wa kí àwọn èèyàn tó ń wò yín lẹ́ẹ̀kan sí, kẹ́ ẹ sì bá wa fi ìwúre sí gbáǹdì.
Ẹ ṣé o. Gbogbo ẹ̀yin tí ẹ ti ń gbọ́ wa látòní, tá a ti ń fi ọ̀rọ̀ jomitoro ọ̀rọ̀, ilé yín ó rojú, ọ̀dẹ̀ yín ó rojú, ẹ̀ ní tilé rùkú ròde, ẹ̀ ní tòde rùkú wọlé.
Àṣẹ. Àṣẹ. Àṣẹ.
Lílọ bíbọ̀, ẹ̀ ní jáde lékú lọ́wọ́.
Àṣẹ.
A ní kòkònà, ìkònà ò ní kò wá.
Àṣẹ. Àṣẹ.
A ní tòde rùkú wọlé.
Àṣẹ.
A ní kẹ́rù wa tìkà.
Àṣẹ.
Ìkà ò ní pàgọ́ tì wá.
Àṣẹ.
Orí ò ní jẹ́ á rajà lọ́dọ̀ abínú ẹni.
Àṣẹ.
Gbogbo òwe tá a sú lónìí, àrọ̀ ó rọ̀ mọ́.
Àṣẹ.
Ọ̀sẹ̀ ló ní kó ṣẹ, oṣù ló ní kó mọ́ sùnà. Àwíyáre ìwí tí ẹ̀ ò mọ̀ ṣẹ tó Olódùmarè ó bá fàṣẹ sí o.
Àṣẹ.
Ẹ kú etí gbọ́ o.
Ẹ ṣeun o, ẹ ṣeun púpọ̀, a dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín. Gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wò wá, tó ẹ ti ń gbọ́ àwọn àlàyé ọ̀rọ̀ tó kún fọ́fọ́ látàárọ̀, tó sì jẹ́ wípé ó lè ṣe wá láǹfààní. Ọ̀pọ̀ ló sì wà lájò, ló wà nílẹ̀ òkèèrè lọ́hùn-ún, tó sì wò pé, "Ah, bàbá, òun dẹ̀ fẹ́ kàn sí wọn o. Òun dẹ̀ tiẹ̀ ní àwọn ìbéèrè kan táwọn ò lè béèrè tán lọ́wọ́ wọn." Ẹ wá wò bó lẹ ṣe fẹ́ ṣe. Bàbá, ẹ dákun, ẹ bá wa dárúkọ yín lẹ́ẹ̀kan sí i, ẹ dẹ̀ bá wa pé ẹ̀rọ ìbánisọ̀rọ̀ àti ọ̀nà tí wọ́n fi lè gbà kàn sí yín fáwọn èèyàn.
Ẹ ṣé. Orúkọ tèmi ni Ifáyẹmí Ẹlẹ́bùìbọn, Àràbà Awo ìlú Òṣogbo. Òǹkà aago mi tí mò ń lò, 08033852524. Aago méjì ni, MTN àti Glo. Glo ní 08053141770, 08033852524, ìyẹn ni MTN. Ṣe rí nù.
Tó ẹ bá tún Glo yẹn náà pè.
Glo náà ni 08053141770.
Tọ́, ẹ ṣé púpọ̀, ẹ ṣé gan o, a dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín. Ó dìgbà kan náà. Ní báyìí, ẹ farabalẹ̀ subscribe, ẹ subscribe, ẹ tẹ notification bell option all, ẹ share ẹ̀ fáwọn ẹlòmíì, ẹ jẹ́ kí wọ́n mọ tẹ́ ń gbádùn ní Bembeyeke TV. Ẹ máa wò ó, Nígbà gbogbo.
D-Fash Express Logistics Services has gone far, even beyond your imagination, to serve you better in Ibadan and beyond. D-Fash Express Logistics Services has proven integrity to make you get whatever you want, wherever you are, and whenever you wish. Our services include global and local courier services, e-commerce, express delivery, pickup and delivery, and a lot more. Your convenience and safety of your parcels and luggages are so paramount to us. For further inquiries, please call the Fash Express Logistics Services on 0906 727 0530 and 0805 467 5088. The Fash Express Logistics Services. Your convenience is our priority.